Sunkún mọ́ òwòrò. Ilé ọlọ́pàá bíi márùn-ún lọ́wọ́. Ẹ jẹ́ ká fọkàn balẹ̀. Kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ níbí yìí. Àwọn ọlọ́pàá wà níbí láti dáàbò bò wá ni. Àwọn ọlọ́pàá wà níbí láti dáàbò bò wá ni. Ẹ má wo nǹkan tó kó sọ́wọ́. Nǹkan tó kó sọ́wọ́ yẹn, ààbò ló fẹ́ fi dáàbò bò wá. Ọlọ́pàá ò kì í ṣe ọ̀tá ìlú. Ọ̀rẹ́ wa làwọn náà pẹ̀lú.
This is what we want to use to cause mayhem and destruction of this. So anywhere he is, he should report at the nearest police station. I hereby, as the Commissioner of Police, Lagos State Police Command, declare Sowore wanted. I declare him wanted for the act of causing disturbance of public peace and an act to commit serious felony by planning and putting all the plan in motion to obstruct traffic on the Third Mainland Bridge, to cause hardship for Lagosians and other Nigerians, and more especially visitors who are transiting through this end. We will not allow this to happen. These are the equipment, and we ensure that we are closing on him. Anywhere he is, he should be aware that we are closing on him. Williams is doing video and he couldn't come down. Let him come down. He came down in Abuja. Why is he afraid to come down in Lagos? He should come down. He should come down. Wherever he is, he should report himself to the nearest police station. Because I'm going to arrest him and investigate him and prosecute him. Thank you.
Once again, sir, how many arrests so far?
Like I said earlier on, we have made 13 arrests of this miscreant and hoodlum because there's no any reason why this protest must take place. The people who are concerned, who are residents of Oworonshoki, have been paid compensation by government for those who deserve, who entitled rather, to the compensation. And the people have remained in peace and they've been living in the peace in the community. But it's coming to Lagos to instigate crisis, to instigate violence will not be tolerated. And I want all Lagosians to still go about their lawful businesses without any fear or apprehension. Let him come down, let him put his leg on ground. He's riding in a vehicle and he's making video that police has covered everywhere and he can't come down. In the same way police cover everywhere that he came down in Abuja, let him come down, let him come down here and you will see the wrath of the law that will equally be enforced on him. Thank you.
Thank you, sir. Thank you.
So,
Àwọn tó ní wá lára bàbá. Àwọn tó ní wá lára bàbá. Sanwó-Olú ní wá lára bàbá. Ọba ní wá lára bàbá. Wọ́n ní wá lára bàbá. Ìjòyè ní wá lára bàbá. Kábíyèsí ní wá lára bàbá. Àwọn tó ní wá lára bàbá. Ẹ bá mi kí gbé olè.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Great Nigerian people. Great Nigerian people. Ẹ̀yin mọ́mí wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ẹ̀gbọ́n àbúrò. Bí èmi yìí. And ìdí tí inú mi dẹ̀ ṣe dùn, òun ni wípé àwọn tó ń darí wa, wọ́n ti rò wá pin. Àwọn tó ń darí wa, wọ́n ti wò wá tán pé àjẹ́ èèyàn bá lè sọ̀rọ̀. In fact, ní àná, nígbà tí mò ń gbọ́ ọ̀rọ̀ Lagos State Commissioner for Police tó sọ wípé anybody ò gbọdọ̀ protest, mo kàn mí rí fún ni. Ìdí tó dẹ̀ wú mi tí mo fi mi rí fún òun ni pé tó bá jẹ́ pé àwọn mọ̀lẹ́bí ẹ̀, tí àwọn mọ̀lẹ́bí ẹ̀, àbí tó bá jẹ́ òun gangan fúnra ẹ̀, tó bá wà ní ìbàyí, tó pẹ̀lú àwọn tó ń wọlé wọn, tó bá wà láàrin àwọn tó yẹ pé wọ́n ti pa ọmọ ẹ̀, tó ti pa àbúrò ẹ̀, tó ti pa ọkọ ẹ̀, àbí tó ti pa aya ẹ̀, kò ní sọ ìsọkúsọ. Tó bá jẹ́ mọ̀lẹ́bí ẹ̀ àbí òun ní àwọ̀ ilé mọ́lé lórí, kò ní sọ ìsọkúsọ. Ṣùgbọ́n Ṣé báyọ̀ máa sọ fún wa nìyẹn tó kì í gbọ́? Ní ọjọ́ kìíní àná, nígbà tá a ṣe ìwọ́de, tá a sọ fún ìjọba ní pé ẹ wo Nàìjíríà tá a wà yìí ò kò sí kí ọmọ pé insecurity wà nílùú, ní pé ẹyẹ ò ké bí ẹyẹ mọ́, eku ò ké bí eku, wọ́n yin tear gas fún wa. Ṣùgbọ́n ní àná tí orílẹ̀-èdè Amẹ́ríkà tó sọ nǹkan táwa ti ń sọ fún ọ, tó yin tear gas fún wa, tó yin tear gas, tó fún wa sẹ́wọ̀n, gbogbo nǹkan táwa ń sọ fún wọn gbà tí orílẹ̀-èdè Amẹ́ríkà tó sọ̀rọ̀ yẹn fún wọn padà, owó ọbẹ̀ sí gbọ̀n, ọbẹ̀ sí sáré kiri, wọ́n ń ké fowl. But meanwhile, gbogbo nǹkan tá à ń sọ fún wọn náà tẹ́lẹ̀ náà nìyẹn. Ní pé wọ́n ní ará ìlú ní ara, ní pé wọ́n jẹ́ kí eku ké, wọ́n jẹ́ kí ẹyẹ ké bí ẹyẹ mọ́. Wẹ́ mo fẹ́ ìdí tí ẹ pé mo ṣe gòkè ìbà, mo ń gbádùn ṣìnẹ́nẹ́ nǹkan tó ń fún wa kọ́kọ́ kan ní kí bá wa sọ̀rọ̀ díẹ̀ ní pé comrade wa náà ó ń bọ̀ wá tí wá join wa lẹ́yìn ní ìbà yìí, Comrade Ọmọyẹlé Sowore. Okay, someone said you should give three gbosa for Comrade Sowore. So, gbogbo ẹni tí ò bá tí ì dé ìbà, torí comrade ò ní pẹ́ dé, wọ́n ti wà lọ́nà. In fact, in less than 5-10 minutes, wọ́n máa dé ìbà yìí, wọ́n ò ní pẹ́ dé. Hold up nìkan ló ń dá wọn dúró báyìí, wọ́n ti súnmọ́. So gbogbo ẹni tí ò bá tí ì dé ìbà, tá bá ní àbúrò, tá bá ní ọ̀rẹ́, tá bá ní ẹ̀gbọ́n, tá bá ní anybody tó sì jókòó sínú ilé ẹ̀. Yes. Tá bá ní àbúrò, tá bá ní ẹ̀gbọ́n tó sì jókòó sínú ilé ẹ̀, ẹ ní kó bọ́ta o. For those who don't understand what I am saying, what I had said earlier is that our comrade, Comrade Omoyele Sowore, is on his way down here today. And he's going to join us physically. He's going to join us physically for the protest here. He is about 10 minutes away from this place. So if your friend is still in the house, call him to come outside. If your children, if they are still in the house, let them come outside. If your brothers, your family members, your work colleagues, anybody wey still dey inside, make them come out. Because today, today, we must defend our right to housing. We must defend our right to what? We must defend our right to what? Housing is a right.
Mo wà náà.
Should not be demolishing our housing. The government should be providing over our heads. Ah, my microphone padà fún Ṣìnẹ́nẹ́. Ṣìnẹ́nẹ́, where are you? Eh? Okay, Yemi.
Oworo! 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 Àti ìgbọ́, àti ìgbọ́, Oworo! Ọlọ́ọ̀dẹ, Oworo! Lọ́wọ́ àwọn tó fẹ́ gbalé wa, ẹ gbà á padà. Tí ẹnìkan bá sọ pé òun jọba, òun wá jọba lé wa lórí, àwa gbọ́dọ̀ máa rálẹ̀ ká máa rálẹ̀ kiri. Ayé ọba bẹ́ẹ̀ ò ní dáa. Ọba tó bá sọ wípé àwọn ọmọ wa máa kú, ọmọ ẹ̀ máa kú. Ọba tó bá sọ wípé a ò ní rílé gbé, òun náà ò ní rílé gbé. Ọba tó bá sọ wípé a ò ní rọ́nà rìn, kò ní rọ́nà rìn. Ọba tó bá ní kò ní dá Ní dá fún tiwọn. A ti jáde báyìí. Àwọn ẹran wọn wà lórí Third Mainland Bridge, wọ́n dúró dè wá. Gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, ẹ jẹ́ kó wá ṣe hàn wá lónìí. A ò lè máa kú sínú ilé. Àwọn ọmọ wa ti kú, àwọn aboyún ti kú, àwọn bàbá wa ń kú, àwọn ìyá wa ń kú. A ṣetán láti kú sínú ilé mọ́. Àwa ti ṣetán láti bọ́ síta. Àsìkò táwa yìí, àsìkò wípé a ò ní gbà, ẹ má fòṣì lọ̀ wá mọ́. Ẹ sọ bẹ́ẹ̀, ẹ má fòṣì lọ̀ wá mọ́, a ò ní gbà. Ó yẹ sọ bẹ́ẹ̀. Ẹ má fòṣì lọ̀ wá mọ́, a ò ní gbà. Èrò raise it. Ẹ má fòṣì lọ̀ wá mọ́, a ò ní gbà. Ẹ jẹ́ kó láò. Ẹ má fòṣì lọ̀ wá mọ́, a ò ní gbà. Ẹ ṣe. Lásìkò yìí, à ń dúró de comrade wa Ọmọyẹlé Sowore. Ìtorí ṣe bí a fẹ́ parapọ̀ ká máa lọ lọ́wọ́ kan náà. A ò dẹ̀ fẹ́ jẹ́ kí ẹnikẹ́ni tí wọ́n ti wọlé ẹ̀ tàbí ẹni tí wọ́n máa wọlé ẹ̀. A ò fẹ́ kí ẹnikẹ́ni ṣẹ́kù sínú ilé Òwòrò. Ṣé ní gbogbo àwọn tó wà lójú ọ̀nà yìí, ilé wọn kò sí ìdánilójú pé wọn ò ní wó o. Àwọn bàbá bàbá yẹn ti ń gbalé, wọ́n ti ń ralé, wọ́n ti ń kọ́lé, wọn ò dẹ̀ fẹ́ kí mẹ̀kúnnù dúró sítòsí àwọn. Oworonshoki is a low income earners community. Àwọn ọ̀pọ̀ òde lè máa sanwó kó máa lé àwọn kúrò nínú ìlú. This is our time to speak up. Nǹkan tó parí ọ̀rọ̀ ayé ọba Fáráò ló máa parí ọ̀rọ̀ ayé ọba Fáráò tòwòrò. Gbogbo ọba Fáráò tó jẹlé wa lórí, tó sọ wípé a ò ní rọ́nà lọ, òun náà ò ní rọ́nà lọ. Àsìkò lélẹ́yìí, a ò gbọ́dọ̀ pẹnu mọ́. When the masses rise, oppressor will run away. Orí ẹni pé when masses take over streets, when masses take over streets, all oppressors dem go run away. When masses take over streets, Oworo. Ṣé democracy lèyí? Ṣé democracy lèyí o? Ebi para ìlú. Ṣé democracy lèyí? Ṣé dẹ́gbẹ̀rún? Ṣé democracy lèyí? Ṣé democracy lèyí o? Wọ́n wọ́n lè sùn lé. Ṣé democracy lèyí? Ṣé democracy lèyí o? Wọ́n wọ́n lè wọ́n sùn lé. Ṣé democracy lè? Demo nonsense. Ṣé democracy lèyí? Ṣé democracy lèyí o? Owó lè wọ́n sùn lé. Ṣé democracy lè? Demo nonsense. Ṣé democracy lèyí? Ṣé democracy lèyí o? Owó lè wọ́n sùn lé. Ṣé democracy lèyí? Owó! Owó! Owó!
Àwọn ọ̀dọ́ Òwòrò dà? Àwọn ọ̀dọ́ Òwòrò dà bíi tí ì rí wa. Àwọn màmá ni, àwọn màmá ni, àwọn ọ̀dọ́ ni mò ń sọ. Ṣé àṣẹ ìjà nìkan ló mọ̀ wá sí ni? Where are the youth of Oworo? Ẹ ká jáde tán náà. Ṣé wọ́n lè gbalẹ̀ àwọn daddy wa lórí wa ni? Ṣé anybody lè gbalẹ̀ àwọn bàbá wa lọ́wọ́ wa ni? Àwọn ìjọba náà. We are the future of tomorrow. Then why did they want to cut our life short? We are okay, they say we are the future of today. We are the future of tomorrow again. Wọ́n ṣe bí àwọn future of tomorrow ni. Àwọn ọlọ́jọ́ ọ̀la.
A ò lè sálọ fẹ́ni kankan nílẹ̀ yìí Ṣé kí ni? A ò ní gbà wọ́n pa wá tọ́mọ nulẹ̀. Òun làwa ṣe bọ́ta lẹ́nu. Èmi dẹ̀ rí i pé energy yẹn ò tí ì sí bẹ́ẹ̀ dáadáa. Èmi dẹ̀ fẹ́ kí energy yẹn ṣe kí ni? Another challenge o, another challenge o, another challenge o, double double challenge o, another challenge o, another challenge o, another challenge o, double double challenge o, another challenge o, another challenge o, another challenge o, double double challenge, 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 another challenge o.
Another challenge o, another challenge o, double double challenge o.
Sókè Òwòrò challenge o.
Òwòrò challenge o, Òwòrò challenge o, double double challenge o. Òwòrò challenge o,
Another challenge o, another challenge o, double double challenge o. Àwọn tó ní wá lára bàbá.
Ní wọ́n lára o.
Àwọn tó ní wá lára bàbá.
Ní wọ́n lára o.
Sanwó-Olú ní wá lára bàbá.
Ní wọ́n lára o.
Ọba ní wá lára bàbá.
Ní wọ́n lára o.
Wọ́n ní wá lára bàbá.
Ní wọ́n lára o.
Ìjòyè ní wá lára bàbá.
Ní wọ́n lára o.
Kábíyèsí ní wá lára bàbá.
Ní wọ́n lára o.
Ọba ní wá lára bàbá.
Ní wọ́n lára o.
Ẹ bá mi kí gbé olè.
Olè! Olè!
Olè!
Olè!
Olè!
Olè!
Olè! Ẹ sọ̀rọ̀ sókè. Olè! Olè! Olè ọ̀sáré. Olè ní gbogbo wọn. Olè! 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 Òwòrò! Òwòrò! Ilé wa! Ilé wa! Àwọn ẹrù wa! Òwòrò! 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 When I remember Nigeria, omi jábọ́ lójú mi. Ààrẹ, omi jábọ́ lójú mi. When I remember Òwòrò,
Òwòrò jábọ́ lójú mi.
Bó ṣe wọlé wọn lówóró, omi jábọ́ lójú wa.
Jábọ́ lójú mi.
Bó ṣe wọlé wọn lówóró, omi jábọ́ lójú wa. Omi jábọ́ When I remember, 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 I remember Lagos State.
lójú mi.
When I remember Lagos State, I remember Sanwo-Olu. When I remember Sanwo-Olu, I remember Oworo. When I remember Oworo, I remember Oba Saliu. When I remember Oba Saliu, I remember demolition. When I remember, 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 water run away me ayo. When I remember Oworo, water run away me ayo. When I remember Oworo, omi jábọ́ lójú mi o.
Omi jábọ́ lójú wa.
When I remember Ferry, omi jábọ́ lójú mi o.
Omi jábọ́ lójú wa.
When I remember Ojúlérú, omi jábọ́ lójú mi o.
Is victory for us. Forward ever, backward never.
Àtẹ̀bí tó bá jẹ́ òbò ló bí wọn, tó bá ti jẹ́ òbò ló bí wọn, tó bá ní kò ní lọ, tó bá ti jẹ́ òbò yìí ló ti jáde o, tó bá ti jẹ́ òbò ló ti jáde tó ní wá, tó bá gbàdúrà pé kó tó lé mọ́ ilé, òun nìkan lè máa rí ṣe. Òtí tó bá ti gbàdúrà, tó bá ti jẹ́ òbò yìí ló bí ló jáde, ọmọ ọkùnrin ló máa kú yín ni, tó bá bọ́lẹ̀ tó bá ti
United can never be defeated.
Tó bá ti jáde láàárọ̀,
United can never be defeated. A people united can never be defeated. A people united can never
Bá ti bí wa ọfẹ wọlé má lè kánú wà tí gbàngàn lọ́wọ́ àtẹ̀bí kan wà tó bá fúlà rẹ̀ ọba máa kú kú èsì ni ọba máa kú kú èsì ni.
Let's protect protesters. Tẹ́ bá ti rí ọlọ́pàá níbí, ẹ jẹ́ ká rí wọn bí ọ̀rẹ́ wa. Ọ̀rẹ́ wa ni wọ́n. Àwọn náà wà nú àwọn tó sunkún ní Òwòrò. Ilé ọlọ́pàá bíi márùn-ún lọ́wọ́. Wọ́n dẹ̀ sì máa wọlé púpọ̀ nù wọn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So, sufferness, and we are never afraid of anybody. Oworo! Oworo! Oworo!
Oworo! Oworo! Take it back! Take it back! Bí ọmọ Yẹmí ti ṣe sọ, protest is a right. And kò lè sí ọlọ́pàá, kò sí ìjọba tó lè sọ fún àwa ọmọ Nàìjíríà láti má ṣe kí ni, láti má protest. Gbogbo báyìí dé báyìí, wọ́n ti pè mí láti state command. They were calling me from the state command very recently. What we insisted to them immediately is that our right and the right of Nigerians, the right for the people of Oworonshoki to protest their houses that has been demolished is constitutional. A dẹ̀ sọ fún wọn wípé, mo sọ fún wọn pé mo ti rí àwọn ọlọ́pàá DPO Oworonshoki, mo sọ fún ẹ̀mí ẹ̀bọ̀ èpè wọn nípa àwọn Oworonshoki division wọ́n wà ń báyìí. Mo dẹ̀ sọ fún wọn pé kó warn àwọn ọlọ́pàá wọn nípa iṣẹ́ ẹyọ kan ló ní ìbò ayé o, kò dẹ̀ ń ṣe láti wá yin tear gas. Nípa iṣẹ́ wọn bí òfin ti ṣe sọ, òun ni pé kó protect àwa tá a fẹ́ wá ṣe kí ni, tá a wá protest. The duty of the police is to protect protesters. The duty of the police is to what? It is not to attack them. That is the position of the law. Anything contrary, yeah, anything to the contrary, anything to the contrary.
Àwọn pẹ̀lú àwọn Àmọ̀tẹ́kùn ni.
Anything to the contrary is what? Lawless.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ sókè.
A fẹ́ rí i dájú pé àwọn ọlọ́pàá tó wọlé, wọ́n wọlé láìsí ọmọ gànfẹ́. Ẹ jẹ́ ká máa rí i dájú pé àwọn ọlọ́pàá tó wọnú ilé sówòrò, wọ́n wọlé láìsí ọmọ gànfẹ́. Tẹlifíṣàn wà níbí báyìí. Ẹ jẹ́ ká wo mọ́tò tí wọ́n ń gbé wọlé yẹn. Ẹ jẹ́ ká rí i dájú pé kò sí àwọn ọmọ gànfẹ́ nínú ẹ̀. A ò bẹ̀rù, a ò dẹ̀ sá fún wọn. Ọlọ́pàá ò gbọ́dọ̀ kọ́mọ gànfẹ́ rìn.
Now, the police is coming here. Let it be We've talked, but comrades, let us stand our ground. Protest is a right. Protest is a what? Protest is a right. It is the duty of the police to protect protesters. Anything to the contrary, anything to the contrary is a crime. So comrades, ẹ̀yin màmá wa, ẹ̀yin bàbá wa, ẹ má.
Ẹ má bẹ̀rù o.
Sir. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá. Ṣé ẹ jẹ́ ká sọ kúlúkúlú kúlúkúlú. Ẹ jẹ́ ká fọkàn balẹ̀. Kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ níbí yìí. Àwọn ọlọ́pàá wà níbí láti dáàbò bò wá ni. Àwọn ọlọ́pàá wà níbí láti dáàbò bò wá ni. Ẹ má wo nǹkan tó kó sọ́wọ́, nǹkan tó kó sọ́wọ́ yẹn, ààbò ló fẹ́ fi dáàbò bò wá. Ọlọ́pàá ò kì í ṣe ọ̀tá ìlú. Ọ̀rẹ́ wa làwọn náà pẹ̀lú. Wọ́n ti wọlé ọlọ́pàá náà. Ṣe jẹ́ ká fọkàn balẹ̀. Wọ́n wà níbí láti dáàbò bò wá ni. Ṣe ẹ fi àwọn sílẹ̀? Ẹ jẹ́ kó máa dáàbò bò wá lọ. Owó! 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 A ò cause traffic, mọ́tò ń lọ jẹ́jẹ́ wọn ni. Gbogbo nǹkan tá a dẹ̀ ń sọ níbí yìí, a sọ nǹkan bí ọ̀daràn. Àwa táwa ń bì, àwọn ọmọ yín ni tí ẹ ti rán lọ lé ìwé. A ò dẹ̀ lè máa fọwọ́ lẹ́rán mọ́ ká jẹ́ kí ẹnìkan bá yé wa jẹ́. Àwọn òbí wa ti kọ́lé rẹpẹtẹ sílẹ̀ tí àwa máa jogún. Ọba Sálíù Òwòrò pẹ̀lú àwọn ọmọ gànfẹ́ tó wà nínú ìjọba, wọn fẹ́ gbalẹ̀ àwọn ìyá wa. A ò ní gbà fún wọn. We will never allow anybody in
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.